Àwọn NEPA máa ń hùwà báyìí ní Nàìjíríà. Ẹ wo aṣọ tí mo mọ̀ pé mo fẹ́ wọ̀ lọ síbi birthday ọmọ, birthday ọmọ Master Ìdòwú. Irú ẹ wo bá aṣọ ṣe rún tí mo ti mọ̀ pé wọ́n á tiẹ̀ múná wá láti lè gbé áyàn yẹn kọjá lórí ẹ̀, kí n tiẹ̀ lè lọ díẹ̀, kí ìyẹn tiẹ̀ lè wọ́ òkè. Ah, ó ga ní Nàìjíríà yóò ga, ó ga gan. Ó tún ṣẹlẹ̀ ní bóyá kéèmí náà tiẹ̀ padà di NEPA official, bóyá nǹkan tó máa padà ṣe náà nìyẹn. Ah, ẹ wo nǹkan, ẹ wo bá aṣọ ṣe rún, ó ga o. Wẹ́ Olúwaṣetèmi Daniel Ìdòwú, èní lọ́jọ́ ìbí ẹ lóòótọ́ o. I wish you long life and prosperity. Igbá ọdún ọdún kan ni o. Daddy ẹ máa jèrè ẹ o, mummy ẹ máa jèrè ẹ o. Ikú ò ní pa ẹ́ kékeré, àrùn ò ní ṣe ẹ́ kékeré o. Sórí èmi Adémọ́lá Wonder, mo sọ wípé wàá gbó, wàá tọ́, wàá wá fi èrìgì jóbi. Ṣó get nsìn? Tó wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ nsìn, mi ò ní lè ráyè wá síbi birthday ẹ lóòótọ́, torí wípé ìkan ṣe mí bá ní kí n wá, mi ò ní lè ráyè jẹ rice dáadáa. Àti Coronavirus wà ń ta, wọ́n lè gbà pé mo ti ní COVID-21 ni.
Jésù!
So get bẹ́ẹ̀ yẹn sìn, but màá send àwọn delegation kan sí ẹ. Ògúnṣọlá Hilary ó máa wá, Ajíbádé Kòfowólá ó máa wá, Gani Islamiat ó máa wá, Tọ́lání Abọ́lájí ó máa wá, Yusuf Kẹ́hìndé máa wá. Sórí gbogbo àwọn tí mo kà sílẹ̀ yẹn, gbogbo wọn ló máa wá lóòótọ́. Màá send sweet, biscuit, pákó biscuit, gbogbo àwọn biscuit yẹn tó máa ń jẹ, tí mo mọ̀ pé ó máa ń jẹ dáadáa. Ṣo get ẹ? Màá send ẹ̀ sí ẹ. Màá sọ fún master ǹsìn, màá pe master, ó dà pé nọ́mbà wọn wà lọ́mì ẹ, nọ́mbà wọn wà lọ́mì. Màá ní kó send account details wọn sí mi. So get, màá ti send ẹ̀ sí mi, màá send 2.5 million sínú account wọn láti kó wọ òkè dáadáa. So get nsìn, ó ní bínú ni o. Báwo Nàìjíríà ṣe rí ló ti rí yẹn o. Wàṣọ tí mo mọ̀ pé mo fẹ́ wá síbi birthday ẹ, sórí bọ́n ṣe sọ́dà o, ò ní bínú ni o. New age, Olúwaṣetèmi Daniel Ìdòwú,